Ẹ ṣé o. Mo kí gbogbo wa pé a káàsán àti káàbọ̀. Olóyè wa Sunday Igboho, lẹ́ẹ̀kan sí, a kí yín káàbọ̀ sórí orílẹ̀-èdè Ghana, sílùú Accra. Àwọn ojú tẹ̀tìmọ̀ náà ló pọ̀ jù níbí náà. Níbí pẹ̀lú àṣẹ.
On your mandate.
We shall stand. On your mandate, we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate, we shall stand. We shall stand. On your mandate, we shall stand. On your mandate, we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate, we shall stand.
On your mandate, on your mandate, we shall stand. Bola Tinubu, on your mandate, we shall stand.
On your mandate, on your mandate, on your mandate, we shall stand.
APC Youth Network! Strong and reliable. This is our time. West Africa. Thank you very much. A kí gbogbo wa káàbọ̀ sí pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ Director General wa, Honourable Olúwatúndé Gideon Ìgbàsọ. A kí yín káàbọ̀ sí APC Youth Network Secretariat orílẹ̀-èdè Ghana. Níbẹ̀ náà, a ní àwọn bàbá wa níbí yìí, Honourable Chief Owólabí, tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn APC Ghana náà. Àti ní president wa, Honourable Ayọ̀kànmí Ògúnrẹ̀mí, tó jẹ́ ìkan àwọn elders wa ní ibí. Pẹ̀lú gbogbo àwa ọmọ ẹgbẹ́ APC Youth Network West A kí yín káàbọ̀ sáà.
West Africa.
Ẹ bá wa fún olóyè Sunday Igboho ní gbòòsà mẹ́ta.
Gbòòsà! Gbòòsà! Gbòòsà!
Ẹ ṣeun.
Gan ẹ a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ fojú kékeré mú wa. Ẹ a dúpẹ́ gidi gan, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Lélẹ̀ tẹ̀lé wàá mọ ọ̀dọ́ wa yìí náà, a fi ń da yín lójú pé iṣẹ́ takuntakun tá ti bẹ̀rẹ̀ náà kò ní dúró, àtúbọ̀ tún máa ṣe sí i. Eléyìí wọn kọ́ la fẹ́ kẹ́ tiẹ̀ wá kí wa, tèkó yẹn la fẹ́ kẹ́ wá kí wa nígbà tá a bá fẹ́ ṣe inauguration yẹn náà lágbára. So torí time yìí, àfẹ́ gbà yín lásìkò torí àti da inú àwọn àní meeting kan tẹ́lẹ̀ náà pẹ̀lú APC party chairman ní Ghana. So ọ̀dọ̀ wọn la wà tẹ́lẹ̀ tí bá ṣe gbọ́ ẹgbẹ́ tí débi náà, gbogbo wa ń rush bọ̀ wá sí ibi yìí. So DG.
A fún wọn ní, no, àkọ́kọ́ fún wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wa. A fún àwọn bíbí 3 minutes.
Okay.
Wọ́n address wa.
Yes, sir.
APC.
Progress.
APC.
Progress.
Orúkọ mi ni Ògúnrẹ̀mí. I believe all of us can understand Yoruba, but we should change our English. Okay. Orúkọ mi ni Ayọ̀kànmí Ògúnrẹ̀mí. Ní agbára Ọlọ́run àti ní ẹ̀tìlẹ́yìn àwọn èèyàn, èmi ni Vice Chairman APC Ghana Chapter. Ẹ jẹ́ kí n fi àkókò yìí kí bàbá wa Sunday Igboho wípé ẹ káàbọ̀ sí ìlú Ghana lẹ́ẹ̀kan sí.
Madam.
A dúpẹ́ pé thank you. Ẹgbẹ́ aláyọ̀ ẹ̀rẹ̀ tó bá wa ní ayọ̀ àti àlàáfíà níbí báyìí. Èyí ni ìfihàn kékeré nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana. APC ó ti wà ní Ghana sí since 2013 tí formation APC tó ti bẹ̀rẹ̀ àti ní APC Ghana. A dẹ̀ ti ṣe iṣẹ́ ribiribi lóríṣiríṣi. Ọ́fíìsì APC Ghana chapter ni àwọn ọmọ yìí ti ń bọ̀. A lọ ní meeting bẹ́ẹ̀ pẹ̀lú national chairman wa. Ṣùgbọ́n táwa náà wá gbọ́ pé Bàbá Dami ń bẹ̀ ọ́n Ghana, òun rẹ̀ ń bọ̀ níbí báyìí. At least àpọ́nlé ni ọba ń fi orí bíbẹ̀ sí. Ọba kan kì í mú ẹ̀jẹ̀. Àwa náà wò pé no, we do it káwa náà sì kí ni kí káàbọ̀ sí ìlú Ghana nípa láti join àwọn ìlú wa. So ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run bá láàánú jùlọ, á bá wa ṣe láṣeyọrí. Ní parí, tá a bá parí ìbò 2027, inú ayọ̀, inú àlàáfíà la máa wà. A máa gba, a máa yọ̀ inú àlàáfíà ní pé yẹ bàbá wa ṣe kí ni ó ti wà ní president. Agbára Ọlọ́run, ìlú Nàìjíríà ò dẹ̀ ní bàjẹ́. Orílẹ̀-èdè Ghana tá a wà yìí náà, orílẹ̀-èdè náà ò ní bàjẹ́. Iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́. Thank you very much. Welcome.
Okay, ẹ ṣé gbogbo sà. So ó wá fún àlejò wa. Fún wọn ní torí àsìkò wọn láti travel lálẹ́, so wọ́n á bá wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú.
APC.
Progress.
APC.
Progress.
Mo kí ẹ̀yin màmá mi àti ẹ̀yin bàbá mi. Ẹ kú ilé sí ìlú Ghana. Mo dẹ̀ kí DG wa, General Director, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run ní pa yín rẹ́. Ọlọ́run tó gbé síbẹ̀ kò ní mú kó bẹ̀. Gbogbo òkè àti táyé. Torí pé kí bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n lè láṣeyọrí. Ọlọ́run kò ní jẹ́ kí ojú ó tẹ̀ yín náà. Ẹ̀yin bí èrè lọ́dẹ̀ máa já sí. Ó tiẹ̀ ti já sí bí èrè. Gbogbo eléyìí tá ń ṣe yìí, a kàn ń ṣe pé ká kàn palẹ̀ mọ́ ni. Inú mi dẹ̀ dùn pé kì í ṣe Ghana bí nìkan ni ẹ fi program yìí lẹ fi lọ́lẹ̀ sí. Pé gbogbo West Africa náà ni, because mo ń rọ́wọ́ yín ní gbogbo àwọn ìlú mi náà ti ka many story yìí nípa program yìí. Ọlọ́run jẹ́ kójú tì yín. Nígbà tí ó bá tó àsìkò tẹ́yìn náà bá fẹ́ ní nǹkan rere ṣe, àwọn ayé á dúró tì yín, Ọlọ́run á sì dúró tì yín. Mo kí president wa àti vice chairman àti everybody ti ẹgbẹ́ APC nílùú Ghana. Ọlọ́run ní bẹ̀bẹ̀ jẹ́. Ọlọ́run ní jẹ́ kí ojú tì ẹnì kọ̀ọ̀kan wa. Èmi dẹ̀ dúpẹ́ fọ́lọ́run, mo dúpẹ́ fọ́lọ́run pé mo tiẹ̀ rí oore ọ̀fẹ́ gbà láti ọ̀dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Oore ọ̀fẹ́ tí mo rí gbà ni mo fi lè wá lọ ilé mi láti wá kí yín. Bí kò jẹ́ bẹ́ẹ̀, màá máa wà lójú kan tí mo rá ń yọ̀ sí náà ni. Torí pé tí bàbá wa ní, àwọn bàbá ní ẹni tó bá dúpẹ́ oore àná, ó fẹ́ gbà míì ni. Mo dúpẹ́.
Pé Ọlọ́run jẹ́ mi bàbá Bọ́lá Ahmed Tinubu ogun, Ọlọ́run pa wọn rẹ́. Òwe èèyàn níwà kọ́mọ́ lọ́ta, gbogbo àwọn ọ̀tá wọn, Ọlọ́run bá pa wọn rẹ́. Kálukú kan àwọn bàbá mi ò ní akẹ́ńbọ̀ ya jà ní oníṣẹ́ rẹ̀ ká nídìí àti bá àwọn waste time ara wa. Bàbá ó ṣe ẹlẹ́ẹ̀kejì, ìyẹn dájú lọ́dọ̀ Ọlọ́run tó ní wá. Bàbá ó ṣe ẹlẹ́ẹ̀kejì, ọdún 8 tí wà náà ò pé nání nání nání.
Òun á ní láàánú
nání ọmọ asẹ́gìtà náà ní èkó kì í. So ọmọ Yorùbá làwa, àsìkò pé aláwọn bàbá rẹ̀, pàápàá jùlọ tí Ọlọ́run fi bàbá Tinubu kẹwàá, because tí ó bá sírú bàbá yẹn, ọmọ Yorùbá wo la fẹ́ tì síwájú táàbù kọ́mọ nìṣó níbẹ̀? Mi ò rí sáwọn àwọn ọmọ Yorùbá aláìmoore, àwọn aláìmoore ló pọ̀, aláìmoore ló pọ̀, ló pọ̀ jù. Ẹ wo irú àwọn èèyàn tí bàbá yìí kan táwọn sọ pa rẹ̀ nísìn tó jẹ́ ọmọ Yorùbá tó ṣoore fún, tí wọ́n tó ń fi bí sùn. Ara wọn l'Arẹ́gbẹ́ṣọlá yẹn.
Bẹ́ẹ̀ni.
Ara wọn l'Arẹ́gbẹ́ṣọlá yẹn. Òun lọ ọrú opportunity tí Arẹ́gbẹ́ṣọlá ní lọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ èèyàn onírú ẹ̀. Ọlọ́run bá tó ní wá gan, ó ní ta tó ń bá ṣoore fún wa tí a bá dúpẹ́, ó lóun ó ṣèkà fún wa, ẹni ibi sì níwájú òun ná àjòǹjò tán lòun ó fi wá sí nígbà tá a bá dé ọ̀dọ̀ òun. So fún irú nǹkan báyìí, wọ́n tó lọ opportunity tó tó yẹn, ó ṣe commissioner níjọba bàbá yìí.
8 years.
Gómìnà ẹjọ́ jẹun yóò di ó wá kúrò ń bẹ̀, wọ́n tún wá gbàjọba kúrò lọ́wọ́ Oyinlọ́lá, wọ́n tún gbà fún ọ níwọ̀n tó pọ̀ ọmọ Kogi ni Ọmọ sọ́ọ̀rọ̀, ọmọ Ondo State, ọmọ Kàrẹ́ nìwọ̀.
8 years.
Wọ́n wá gbé wá sí gómìnà lọ́sùn, ó sọ ọdún 8.
8 years.
Wọ́n wá tún parí ọdún 8 ń bẹ̀ yẹn, wọ́n tún gba mínísítà.
Minister, 8 years.
Opportunity yẹn, ọ̀sẹ̀ tó nírú ẹ̀, ọdún 8 ló tún fi ṣe mínísítà. Ọba ọlá bàbá ẹ̀ náà sì ni wọ́n ò sínú ẹni tó yẹ kó ṣe alátakò bàbá. Èèyàn níwà kéèyàn mọ̀ sẹ́ra èèyàn, ṣùgbọ́n èèyàn mọ̀ rántí oore tí ẹni yìí ti ṣe, ẹni náà ti ṣe mí lórí rí, kò yẹ kí n fi ibi sú. Ọlọ́run ní jẹ́ kí ẹni tá a sọ̀rọ̀ fún tí òbí fi ibi sú wa, Ọlọ́run ní tí wọ́n lù wá. So gbogbo ìtẹ́yìn wọn ń sáré kiri tẹ́yìn kóra ẹjọ́ yìí náà ní sìn, bàbá ọ̀sọ̀dún 8, ó dájú lọ́dọ̀ Ọlọ́run tó ní wá. Nígbà tí báwọn ará wájú tọ̀hún náà sọdún 8, bàbá wa Ọbásanjọ́ wọ́n sọdún 8, Buhari ó sọdún 8, kódà Jonathan tí wọ́n jọ ṣe, ó ṣe bí ọdún 7 àbọ̀dún 6, àbá ọdún 4 náà, bàbá mi ò tí ì bọ́ ọdún 4, wọ́n sì lo 4 lé, wọ́n tún lo 4 míì mọ́.
Àmín.
Àlùbáríkà wọn tí Ọlọ́run kọ́lé ayé lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́, Ọlọ́run ní bà ìlú Nàìjíríà jẹ́, ìlú Ghana náà ò ní bàjẹ́. Mo dúpẹ́ pé ẹ gbà mí lálejò tó dáa, Ọlọ́run ní pa yín rẹ́. Gbogbo ohun tí kálukú wá wí ẹ, security ò sí Nàìjíríà, kíní kan ò sí. Ebi ńgbà tí security wọn ò sí láyé Buhari làwọn fi dìde wípé security yẹn ò sí. Wọ́n Buhari ò ṣe security, Yorùbá làwa tí wọ́n ń pa yìí, ìlú wa náà sì ti ń pa wá, àwọn ọ̀wádọ̀ yẹn wá pa yìí. Buhari ò ní kẹ̀kẹ́ ṣe sí, ó tún gbìjà àwọn criminal tí ń pààyàn ni ló fi ní kán lọ parú mi.